Àpò ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé ẹ̀ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú àgàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú. Èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe. Àbùkù ò dá lára, àbùkù ò dá lára. Ọlọ́run má fàbùkù kàn wá, àbùkù ò dá lára. Àjẹgbé ni gún jẹ̀bọ àtẹ̀pẹ́.
Àbùkù ọ̀dọ́ lára, ọlọ́mọ fàbùkù hàn wá, ọlọ́mọ fi àbùkù kàn wá. Gbogbo ẹnikẹ́ni tó bá ń gbé gidi náà fún ìlọsíwájú ọmọ Yorùbá, irú ẹni bẹ́ẹ̀ máa padà kábàámọ̀ gbẹ̀yìn ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ń gbé gidi náà fún achievement of Yorùbá nation, irú ẹni bẹ́ẹ̀ máa kábàámọ̀ gbẹ̀yìn ni. Àyàntóyọ̀sí sọ pé gbogbo igi tẹ́ ẹ gbé dínà, bó pẹ́ bóyá ni ó padà rà. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ wá lẹ́sẹ̀ lẹ́yìn, tó sọ pé ọmọ Yorùbá ò ní délé rí ayọ̀, bá a dé lójú ẹ̀, á padà dé lẹ́yìn ẹ̀. Mo kí wa káàárọ̀, káàsán, àkúrọ̀lẹ́, àkàlẹ́. Kódà ẹ̀yin tẹ́ ń wò mí lóru, ẹ kú òru. Ẹ̀yin tẹ́ ń wò mí fẹ́rẹ̀, ẹ kú fẹ́rẹ̀, ẹ kú dédé àsìkò tẹ́ bá wà níbikíbi tẹ́ bá ti ń wò mí. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tá a gbédé lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, àti Bàbá Gbàgede Ìmọ̀, Bàbá Gbàgede lórí TikTok, àdẹ̀jẹ́ Gbàgede Ìmọ̀ _22 lórí YouTube. Àwọn àyè tá a sọ yìí, ẹ máa follow wa ńbẹ̀, kẹ́ ẹ sì subscribe fún channel wa lórí subscribe lórí YouTube. Ọ̀fẹ́ ní gbogbo ẹ̀, kò ná yín kọ́bọ̀. Ẹ̀rọ ọ̀rọ̀ tí mo sọ wọlé yẹn níbi ọ̀sẹ̀ tó kọjá, mo gbé wá pé gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àtàwọn ọmọ Yorùbá aládé, mo káàánú àwọn ọba wa, bó ṣe jẹ́ pé wọ́n gba agbára lọ́wọ́ àwọn ọba, bó ṣe jẹ́ pé àwọn ọba wa ò lágbára mọ́, bó ṣe jẹ́ pé wọ́n bà ọbaship institution, wọ́n bàjẹ́ nílẹ̀ Yorùbá nítorí constitution tí wọ́n gbé kalẹ̀. Tó bá wá ń torí ọ̀jàjà, tọ́jà bá sọ pé ta ló ń jà lẹ́yìn kùlé òun, ẹ̀rí gbọ́dọ̀ ti wọ́. Mo fọlọ́run tó dá mi búra, àwọn ọba wa ló máa kọ́kọ́ jẹ àǹfààní Yorùbá nation. Tí Yorùbá bá declare nation, àwọn ọba ló máa kọ́ jẹ àǹfààní ẹ̀, torí pé ìṣesí Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni wípé ká gbé agbára fọba. Ẹni bá wo fíìmù mẹ́ta kan tó jáde léra léra léra, àkọ́kọ́ ni Lísàbí. Ẹni bá wo Lísàbí tí Ọládìméjì Abdulateef tó ṣe láìpẹ́, ìbóyá nu yíyá ìbí nǹkan ni àbí last year, ẹni bá wò á rí agbára tó bá ní, pàápàá jùlọ Aláàfin Ọ̀yọ́. Ẹni bá wo Jagunjagun á rí agbára tó bá tún ní mbẹ̀. Ẹni bá sì wo èyí tó ṣẹ̀ jáde níjọ́ Jímọ̀ tó lọ yìí tí wọ́n ń pè ní Seven Doors, ilẹ̀kùn méje, arágbára tó bá ní mbẹ̀. Gbogbo àwọn program Yorùbá tá a wò yìí, kódà ẹni bá wo ikú kí ni ná, Agbékúdé àbí kí ni fíìmù yẹn, Aníkúlápó, á rí agbára tí ọba ní. Ṣé àwọn epic films tá a wò yẹn, Gbogbo wọn ni wọ́n depict, ni wọ́n fi hàn wá agbára ọba nílẹ̀ Yorùbá nígbà ìwáṣẹ̀. Bẹ́ẹ̀ situation tó ọba ọba ti ríra ẹ̀ ní ọba, tó bá ti ń ládìí tó ládìí olóṣèlú báyìí, wọ́n á sọ ọba yẹn di gbẹ́ndẹ́ abẹ́ wọn, wọ́n á sọ di ìkólẹ̀ tí wọ́n fi ń kólẹ̀. Àwọn bàbá wa máa pòwe nígbà kan pé bónígbà bá ṣe pé gbá ẹ̀ náà la ṣe máa bá pè é. Wọ́n á ní bónígbà bá pé gbá ẹ̀ ní èkàrà, wọ́n á bá fi kólẹ̀. Máa ń gbówe ẹlẹ́nu mọ́mi wa, níṣẹ́ ni mi wà rántí bí wọ́n pé mọ́mì kí náà ń pè ní èkàrà tí ìyá yẹn fi kú. Ẹ̀yin ìyá mi tẹ́ ẹ bá ń wò mí àtẹ̀yin bàbá mi tẹ́ ẹ bá mọ tó ń pè ní èkàrà, ẹ jọ̀ọ́ ṣàlàyé bóyá kólẹ̀ náà ń pè bẹ́ẹ̀. But máa ń gbọ́ lẹ́nu mọ́mi wa pé bónígbà bá pé gbá ẹ̀ lé èkàrà, àbá fi kólẹ̀. Now, bí èèyàn bá ṣe place ara ẹ̀ náà láyé ṣe máa rí. Bá ti ṣe rìn la ṣe ń kó ni. Béèyàn bá ṣe pèrè ẹ̀ láyé ṣe máa pè é. Béèyàn bá jẹ́ alájẹ ìwẹ̀yìn, alájẹ ìbójúwẹ̀yìn, alájẹ ìbọ́kọ̀, tí ó fi ta ogún ẹ̀ ogún ní ẹ̀ síta nítorí ìjẹkújẹ, tọwọ́ ò ní mọ̀. Pàápàá jùlọ téèyàn bá jẹ́ni tí ò ní ayọ̀ ọkàn, téèyàn fi ta ogún bí ẹ̀ síta, kò ní mọ̀. Tí wọ́n fi fi ọgbọ́n fàdákà ra ogún bí ẹ̀ lọ́wọ́ ẹ̀, kò ní mọ̀ nǹkan kan. Ẹ lọ wò tán mo nínàkúnà nù Bíbélì, kí ló ṣẹlẹ̀ sí i? Lọ́kì tó kàn ní ni wípé ní ìgbà tó fi ronú pìwàdà, bàbá yẹn ò tí ì kú, bàbá yẹn dẹ̀ padà forí jìn. Tó bá bàbá yẹn ti kú ni, kò ní rá padà ráforíjìn, kò dẹ̀ ní ní ẹ̀tọ́ kankan mọ́ nínú ogún bàbá yẹn. Ṣùgbọ́n ó ní lọ́kì pé ó ti ṣogún yẹn kúmọkùmọ tán kí bàbá yẹn tó kú, ló fi lè láǹfààní láti padà wá tún kó. Otherwise, ó ti gbógun bíi tí ó ti lọ. Gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ pé kò mọ̀ wọn ara ẹ̀, ipò tó bá tó rẹ̀ sí làwọn èèyàn á fi tò sí. Kò sì sí bí ó ti jẹ́ táwa gbé àgbádá bàbá rígà, àgbádá ńlá, ẹ̀wù ẹ̀tù. Kò sí bá ṣe gbé wọ ọmọdé o, kò sí bá ṣe gbé wọ ọmọdé. Irú ọmọdé bẹ́ẹ̀ kò lè mọ̀ ọwọ́. Ẹrù àgbà tẹ́ ẹ bá gbé lórí ọmọdé, ọmọdé náà ni ó fi lò ó. Gbogbo àṣàmọ̀ tí mò ń pa ìpátá, àwa Yorùbá ló ń bá wí. Àwọn aráàlú sì kọ̀, àwọn ọba wa ilẹ̀ Yorùbá ló ń bá wí. Oníwáńké ẹlẹ́yìn ń pariwo, ọmọ Yorùbá sunkún lọ́tún, wọn sunkún lósì. Bẹ́tí wa bá tiẹ̀ di, ṣé bójú wa ò fọ́? Ábọ̀ nítorí àtẹ́tí àtojú méjèèjì kò sí ní tábù jẹ̀ǹjẹ̀kù bá, kódà ọpọlọ wa pé à ń fojú ara wa ní tí Fúlàní tú tí wọ́n ń fi Yorùbá pa, tí wọ́n ń fa Haúsá pa, tí wọ́n fi Yíbò pa. Kí ni wá níṣìírí ẹlẹ́wọ̀n? Irú ìfẹ́ wo la bá ní síran Fúlàní kan téèyàn ó wàá sọ pé ipò kan tó ti wà tẹ́lẹ̀ ó kú òǹbẹ̀, àtọwá inú wa wá dùn sí títí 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 a fẹ́ lọ́ọ́ kì í ní bùbá àbí tó wá wà gẹ́gẹ́ bí orí adé o. Mi is ordinary citizen o, orí adé tá a fi gborí adé lọ́ọ́ kí níbi tó wà. Fúlàní ẹni tá a dẹ̀ sọ yìí, ẹni tá a ń sọ yìí, nígbà tó wà nípò ààrẹ, prominent citizen, ọmọ yín kan ṣo tá a jàjàrí tó jáde wípé Fúlàní, enough is enough. Ọmọ kan ṣoṣo tá a rí tó jáde yìí, the same Fúlàní ló set up ikú fún lójijì tó ní kí wọ́n lọ pa. Mo wá jókòó, mo wá wo sàkún Mo wá ń bira mi léèrè pé ẹjọ́ kí ni ìṣirí ẹlẹ́wọ̀n tó ń ṣaago mọ́wọ́? Ta ló yẹ kí wọ́n gbọ́ kó kú lọ́la, kí wọ́n fi tàbátí àdá ránṣẹ́ sí i, ìgbà kùtùkù ẹ̀ lọ́nà ọ̀run, kí ìran Yorùbá gbàlùkù máa jó wípé Ìgbòho ti padà rẹ̀ ní ọ̀tá ẹ̀, ká wá rí ọba aládé kan kó kó àwọn ọba aládé lẹ́yìn, kẹ́ wá lẹ́yìn lọ ṣe bàbá kẹ́ ẹ pẹ́ sí Buhari. Ṣé tí híhó epo ni àbí tá ìrówó rà? Ṣé ti dáadáa tí Buhari ṣe sí ìran Yorùbá ni ká sọ ni, àbí ti Fúlàní tó kó wọlé tó ń pa nínú ẹ̀yìn ọba náà bí ẹni pẹran ní ká sọ pé inú yín dùn sí, tẹ́yìn ọba wá wá kóra yín lẹ́yìn, tẹ́ ẹ wá lọ ń kí Buhari kú iṣẹ́ o? Bàbá, ó tójọ́ mẹ́ta tá a ti gbóhùn yín, àní ká wá kí yín ni o. Ṣó ń ṣàárẹ̀ ni? Oore kí ló ṣa Buhari fi ṣàbùké ilẹ̀ Yorùbá? I want to know. Kò yé mi rárá. Now, kíkí tí àwọn bàbá wa lọ kí Buhari, nǹkan mẹ́ta ni mo fàyọ nú ẹ̀. Nǹkan mẹ́ta ni mo fàyọ mbẹ̀. Nǹkan àkọ́kọ́ tí mo fàyọ ni wípé àwọn bàbá yìí ni wọ́n ta Ìgbòho síta ní ọgbọ́n fàdákà. Àwọn ni wọ́n ta, wọ́n gbowó ẹ̀mí, ẹ̀wọ̀n gbowó ẹ̀mí Ìgbòho. Àwọn ni wọ́n ta tí Ìgbòho sì mọ̀. Ìdí nìyẹn tẹ́ fi rí pé kò sí ọba kan tó sọ kó gbogbo tó tí wọ́n pa fún Ìgbòho nígbà yẹn. Lílé ìtẹ́yẹ̀dẹ̀ bí ẹnikẹ́ni kú kó ṣe bẹ́ẹ̀ fọmọ Fúlàní, ọ̀bẹ níbọ̀dì rẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Tí Tinubu bá tíráyè ẹ̀, ajẹyún ẹ̀ṣù tí wọ́n ṣe, tí Buhari ṣe fún Ìgbòho yẹn, tí Tinubu bá tíráyè ẹ̀ fún ọmọ Fúlàní, wàláhì ajẹyún ẹ̀ṣù. Torí Fúlàní àní kó mórí wá káwọn ọbẹ̀ ni. Àwọn ọba wa ò sọ kó tí Ìgbòho fi lọ rìn àjò tó lọ tó fi bọ̀, tọ́lọ́hun ò pa sọ́hùn. The same Buhari ló set up fún ọmọ yín pé kán lọ gbé. Adẹ̀wò sàkún ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ pé kí Fúlàní má pa wá mọ́ ni. Fúlàní ń pa ẹ̀yìn ọba, abẹ́ ẹ̀rántí ni ọba lóńdó. Mo fẹ́ rántí ìlú tí bàbá yẹn ti wá. Fúlàní náà ló pa láyé Buhari. Ní ti Tinubu wọbẹ̀ yìí, ó ti tọ́ba mẹ́rin sí márùn tí Fúlàní ti fi lánu. Nípínlẹ̀ Ọ̀ṣun tí Ilé-Ifẹ̀ wà nínú ẹ̀, àìmọye ẹni tí Fúlàní ti pa ń bẹ̀. Nípínlẹ̀ Ọ̀yọ́ tí ìlú Ìbàdàn wà níbẹ̀, àìmọye ẹni tí Fúlàní ti pa níbẹ̀, pàápàá jùlọ ìlú Ògbómọ̀ṣọ́. Nípínlẹ̀ Ògùn tábẹ́òkúta wà nú ẹ̀, tíjẹ̀bú wà nú ẹ̀, tí Yewa wà ń bẹ̀, àìmọye àwọn tí Fúlàní ti fi láwọn. Ṣó wá tọ́ sí wa ká gbọ́pọ̀ ba aládé kan lẹ̀ Yorùbá ó wá bùṣe gàdà, ó nínú òun dùn, àwọn rántí Buhari tó kó Fúlàní wọlé, àwọn rántí Buhari tó pàṣẹ kí wọ́n pa Yorùbá bó ṣe wù wọ́n, àwọn òwà rẹ̀ nípa àwọn mọ́, inú àwọn wá dùn, àwọn fẹ́ lọ kí Buhari yẹn pé ó ṣeun o, báwa tún kọ́ àwọn ọmọ yẹn wọlé sí o, àbí kí ni tẹ́ ẹ lọ ṣe bẹ̀? Kò yé mi. I don't know, I don't understand and I want to know. Ọba tẹ́ ń wò yẹn, wọ́n Fúlàní ló fi lanu. Ọba kejì tẹ́ ń wò yẹn, Fúlàní ló fi wọ́n lanu. Oǹdó àbí nǹkan kan ni wọ́n lọ meeting, wọ́n ń bọ̀ láti meeting ní last year, tí ó bá ṣe early this year pàápàá. Àwọn ẹlẹ́lẹ́ni lọ meeting lọ́balọ́ba, wọ́n ń bọ̀ ni. Bàbá tó wà wájú tó gbé máìkì sẹ́nu yẹn, bàbá yẹn nìkan ló safe, ó dẹ̀ ní nǹkan lára ni. Ṣùgbọ́n tó wà lẹ́yìn ẹ̀ tó rókó dúdú tó rọ̀ dúdú, Bàbá yẹn ti lọ tipẹ́, àwọn ọmọ ti fojú sunkún ẹ̀, ìyàwó ti fojú sunkún ẹ̀. Bàbá tó ń bá máìkì sọ̀rọ̀ tó dé fìlà fìlà white, ó nìkan ló yè. Wọ́n lè yìnbọn sí mọ́tò ẹ̀, wọ́n escape ni. Wọ́n fi wọ́n lánàá, wọ́n pa gbogbo àwọn ọba. Kí wá nìṣírí ẹni ọba àtọ́ tó máa sọ pé lídà àwọn Fúlàní tó kó Fúlàní wọlé, òun fẹ́ lọ sálámọ̀ sí tó nínú wa ń dùn? Kí ni ìpàdé ejò pẹ̀lú asín? Kí ni ìpàdé ẹlẹ́wọ̀n? Kí ni ìpàdé wa pẹ̀lú? Kí ni ìpàdé Yorùbá àti Fúlàní tá a bá sọ pé inú wa ń dùn sí wa ló ń kí wọn? Ohun tí mo conclude lẹ́lẹ́ẹ̀kejì ni wípé, àkọ́kọ́ ni wípé àwọn ọba wa ló ta Ìgbòho síta fún Fúlàní. Ẹlẹ́ẹ̀kejì tí mo conclude ni wípé àwọn ọba gbowó lórí àwa Yorùbá pé Fúlàní máa bá nǹkan bá lọ ló wa lórí. Wọ́n ṣe ń jí wa gbéyàn, àwọn ọba wa mọ̀ pa ẹ̀. That is the second conclusion tí mo make lẹ́mìí mi. Then third conclusion ni pé àwọn ọba wa ò fẹ́ là mọ́lẹ̀ fún wa ni. Kò sí ọba tó fọwọ́ sí Yorùbá Nation. Ẹ gbàgbé pé bóyá kò sàgbára lọ́wọ́ wọn, wọn fọwọ́ sí Yorùbá Nation. Ìwà tó ń wù, ìṣesí wọn, ó ń fi hàn wá wípé Yorùbá, you are on your own. Wọn bá fẹ́ pa yín tán, akọ̀jọba lé yín lórí ni, Fúlàní la bá lọ. Ìwà tó ń wù nìyẹn. I don't know any reason and I don't want to accept any reason whatsoever táwọn bàbá wa máa fi sọ pé warrant àwọn láti lọ kí Buhari. Wàláì, tó bá já sọ̀rọ̀ kílẹ̀ lọ tẹ́ lọ kí Tinubu, mí ní sọ nǹkan kan máa lọ́dọ̀ ọmọ yín lẹ lọ. But why Buhari? Why Fulani man at this point in time? Definitely you people are happy with what Fulanis are doing with us or what they are doing for us. Ẹ like bọ́n ṣe ń ṣe fún wa yẹn, wọ́n ṣe kinní yẹn fún wa gan-an, yín dẹ̀ dùn. That is what you people are telling us. Gbogbo ìgbà tí wọ́n gbé Ìgbòho, bí ìgbọ́kọ́ba Yorùbá kan sọ kó lẹ́yìn bóyá ẹnìkan àbí méjì nù wọn, ọba Tẹ́jú Oṣó kinní kan oní eré Ọ̀ṣun yẹn ṣá lọ́ba yẹn wà. Ọba yẹn nìkan ni mo gbọ́ tó sọ̀rọ̀. Gbogbo àwọn first class ọba tó kù, wọ́n ń lọ Àbújá. Intel lọ ṣe l'Àbújá, intel ṣe l'Àbújá ti wá yé wa sìn. Nígbà yẹn wọn lè ṣe kán má lọ́dọ̀ Buhari. Àṣẹ ń lọ gbọ́gbọ́n fàdákà ni. Ọlọ́run rí yín o, Ọlọ́run rí yín. Ẹ lọ kí paymaster yín ní tẹ́ lọ ṣe ìtẹ́ fi yé wa. Ẹ lọ kí paymaster yín tó sọ gbogbo yín di billionaire, tẹ́ fi kọ́ shopping mall, tẹ́ ń kọ́ kinní kan, tẹ́ à ń gbọ́ káàkiri. Ibi ẹ ti rówó lẹ padà lọ kí yẹn. Ẹ lọ acknowledge wọn torí wọ́n jẹ́ kẹ́ ẹ rí owó tààrà. Torí mi ò mọ reason, mi ò mọ pàdé ẹ̀yin méjèèjì, mi mọ kí ni tó tí ì bá àpàyín pọ̀. The man has gone and gone forever. Eré ò tún jẹ́ president mọ́ Nàìjíríà, kì í ṣe pé kí lẹ̀ bá wá lọ kí fún. Àti pé ṣé ní time yìí tí ìbànújẹ́ àti payín kékeré ń ṣẹlẹ̀ nílùú, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ dájúdájú pé ní ìlú dálẹ̀, tẹ́ wá lọ kí i, sọ́sẹ̀ tó hospital dé ni àbúlọ Mẹ́kà òde, tẹ́ wá pé jẹ́ káà náà lọ play homage? Torí kò yé mi. Tí n bá wo fídíò picture, tí n bá wo picture tí mo rí láti àná tí mo ti rí picture, orí mi ń dàrú ni. Mo wá ń bira mi léèrè pé kí ló ń ṣe ìran yìí náà tá à ń ṣe dágbàdàgbà bí ẹja àdàgbà tó wà nù omi? Kí ló dé sí ìran yìí tó jẹ́ pé àrò rí náà? Wọ́n ń wo ìran yìí ní àwòsùnkún, ìran yẹn ń wo rẹ̀ láwò rẹ̀ rìn. Ẹ mọ́ lé àfọ́, ẹ mọ́ lọ àfẹ́ lọ àwa dúró sójú àǹdíwò. Kí la tún fẹ́ rí mu? Wọ́n ṣojú wa yàn wá mẹ́bọ, a dẹ̀ accept ẹ̀, a tún celebrate wọn. Are these people telling me pé wọn ò rí nǹkan tó ṣẹlẹ̀ ní tí Buhari ṣe fún Yorùbá ni?
Àbí ara part of wọn Nàìjíríà náà lélẹ̀ ìtàn ṣe? Mi ò mọ nǹkan tí ìbá inú Yorùbá kan dùn láéláyé kó wá lóun fẹ́, òun sì fẹ́ associate ara òun mọ́ Buhari. Agbọ́pà tó wà president, ẹ lè gbé mọ́ra, ẹ lè associate mọ́ torí pé òun ni Mr Number One. Now that is nobody. Ẹ fi hàn àwa Yorùbá ni pé we are useless, we are stupid, pàápàá jùlọ àwọn tó ń pè fún self determination lẹ Yorùbá. You are telling us we are fools ní mini meeting tẹ lọ ṣe pẹ̀lú ẹ̀, àbí visit tẹ lọ pay ẹ̀ yẹn. Mo mọ̀ pé tó máa fi pépà gbé dọ́là bọ̀, private jet tó máa gbé yín bọ̀, owó ló máa kúnú ẹ̀. Ṣé ń tẹ́ wá lọ nìyẹn? Mélòó ní ọdún mélòó la fẹ́ fi náà? Pápá tẹ̀ já ní 100 years. Lẹ́yìn 100 years kọ́, what next? Ó jẹ́ bànújẹ́ ọkàn fún mi o wípé a lè rí ọba aládé kan, kódà tí Buhari máa kí mí ní ká wá lọ kí Buhari kí wa pé, "Hello, hello, my king, you win on." Ó ṣe lẹ́yìn káwọn bá wa mọ lójú kan fọ́n kò mẹ́, ká wá gbọ́ pé àwa ará wọn, àwọn bàbá wa tó dìde, wọ́n dìde lọ Katsina tí wọ́n lọ kí. Bóyá ṣe náà dẹ̀ lọ́ba pé máa bọ̀ wá ṣe tọ́ta àádọ́tẹ̀ sílẹ̀ Yorùbá, àsọpọ̀ mọ Yorùbá ní ẹ máa bọ̀. Bóyá nǹkan lọ́ba sọ nìyẹn pé kó máa bọ̀ kó wá ṣe president next year. Tó dé mi ò mọ ìṣìrí ẹlẹ́wọ̀n tó ṣaago mọ́wọ́, mi mọ ìpàdé ológbò pẹ̀lú asín, mi máa jọṣepọ̀ yín kankan tó yẹ kó wáyé láàrin ìran Yorùbá àti ìran Fúlàní mọ́. Fúlàní tó dájú jọṣẹ lọ. The funniest part ni wá ni pé ẹni tó kó wọn wọlé tẹ́ẹ̀dẹ̀ mọ́ tó ń pa itú tó ń pa fún wa. One can now see now that ìròrí Olúwo nìkan kọ́ ó ní ìròrí nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ọba tó ń ṣe bẹ́ẹ̀ pọ̀ rẹpẹtẹ, àwọn ọba tó ní pressure bẹ́ẹ̀ pọ̀ rẹpẹtẹ, kì í ṣe Olúwo nìkan. Olúwo ló ní sympathy fún Fúlàní, ló like wọn náà jọ ń ṣe, ló dẹ̀ ń deny gbogbo aburú tí Fúlàní ṣe kiri. Ó like wọn gan, torí Olúwo náà fọkàn sí pé ọmọ ìyá òun nínú ẹ̀sìn Islam ni wọ́n. Ṣùgbọ́n Olúwo gan ò tí ì mọ̀ pé wọ́n ń ṣe mùsùlùmí rárá. Kódà kèfèrí bẹ́ta wọn wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ní mo kàfàrà wọn, bẹ́ẹ̀ ni mo sọ wọ́n di kèfèrí, torí ìwà kèfèrí ṣe sí kèfèrí, ọ̀rọ̀ kèfèrí, ìwà sí kèfèrí náà wù. Ẹ̀mí ẹlẹ́mìí ò jọ wọ́n lójú, dúkìá onídúkìá ò jọ wọ́n lójú. That is why I cannot regard them as human beings. They are nothing but a castrated and cannibalistic animal. Castrated one tó ti yẹkun ẹ̀ lọ, tó dájú jọṣẹ lọ. Now, mo rí message yẹn báwọn bá wa lọ bẹ̀ á, ara mi bù máa ṣọ, mo fẹ́ lè sunkún. Mo wá bi ra mi léèrè pé kí ló dé táwọn bàbá yìí hùwà báyìí? Ẹgbẹ́ adé orí ìjọ ò lẹ ti gbọ́ pọ̀ ní Sultana Sokoto? Ìjọ ò lẹ ti gbọ́ pé ó lead àwọn èèyàn, ó lọ kí individual lérí? Àbí ẹsẹ̀ ndígbò ló máa kúrò ní ààfin ẹ̀, ló máa lóhùn lọ kí individual ẹnìkan lé? Kí ló fẹ́ jẹ́ ńbẹ̀ tí ò ní? Kí ló fẹ́ mú bẹ̀ tí ò rí? Àfàwa Yorùbá ìṣá, àwa náà lọmọdé máa máa ṣe birthday náà, máa pè wá ní moderator, la máa máa coordinate, àwa la máa gé cake, àwa la máa prepare toast. Ó ti di ọba àlú. Nobody say you people should not be social. Yes, but socialism yìí must not be at the detriment of Yorubas.
Kí lẹ lọ ṣe ń bẹ̀ tá ń pè yín? Bí ìbá ṣe pé jò yín lọ́wọ́ nú, bí ìbá ṣe pé ó ní reason tẹ́ fi lọ bẹ̀. Ẹ tiẹ̀ má jẹ́ kí n kà, kò nídìí kí n kà, torí mi fẹ́ dárúkọ anybody. Ẹni bá dẹ̀ jóun ló jẹ́ àwọn bàbá wa ó sọ̀rọ̀. Bóyá ẹ rántí mọ́, Buhari àti Buratai, àwọn méjèèjì jọ lẹ̀dí àpò pọ̀, wọ́n kó DSS, wọ́n lọ fi destroy ilé Ìgbòho, wọ́n pa ẹni méjì ń bẹ̀ tó dáa. Kò pẹ́ kò jìnnà, ìyá tó bí Ìgbòho náà tún fòṣọlẹ̀ ò tún kú. Ẹ́ civilian ló wà lórí oyè o, civilian, kábà sọ pé military. Ohun tó pa mí lẹ́rìn jù láyé ni pé gọ́fúnà yẹn sọ pé àwọn ò wà aware rárá wípé DSS fẹ́ lọ parí tútó tó yẹ. I now begin to ask myself pé àbí kì í ṣe iṣẹ́ tèmi ṣe rí ni, iṣẹ́ uniform, wà á dédé kó battalion army wọ inú state kan, treason ni. O gbọ́dọ̀ inform ẹni tó jẹ́ number one chief security officer nínú ibẹ̀ yẹn pé a fẹ́ wá ṣe nǹkan báyìí. Bẹ́ẹ̀ táwọn gómìnà wa láwọn ò gbọ́ nǹkan kan, láwọn ò mọ̀ pé DSS máa wá parọ́ tó yẹn. Ìyẹn tiẹ̀ ti lọ. Ìyẹn lásán ti tó ọ̀tá fún a normal Yorùbá man. Ìyẹn lásán ti tó ọ̀tá láàrin Yorùbá àti Fúlàní. Tó bá fẹ́ win láti Yorùbá padà, ó yẹ kó máa wá bẹ̀ wá ni pé irú òde tó ṣe jọmọ lọ́wọ́ òun mọ́ bọ́. Wọ́n ti ṣọ́ wa, wọ́n ti mọ̀ wá, wọ́n mọ̀ pé ibi tá bá ti ń kàríkàṣọ làwa mọ̀. Wọ́n mọ̀ pé ibi tẹ́nu bá ti ń ṣọdún, tẹ́nu wá ṣọdún pàǹtọ̀tọ̀ ẹ̀yẹn la fẹ́. Tẹ́rí tún tí Kẹ́mi bá náà kì í pa. Kẹ́mi ò jọba o, Kẹ́mi ò sí láàfin o, ṣe pé wà láàfin o, kódà kò sí Nàìjíríà. Ṣùgbọ́n ẹ wo ọmọbìnrin yẹn bó ṣe ń gbèjà lẹ Yorùbá. Èló lẹ rò pé wọ́n máa fún un tírú ẹ̀ máa gbà? Kò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, bínú ẹ̀ ṣe rí ló ṣe ń ṣe. Kò wá sírú attack tí wọ́n ti fún Kẹ́mi yẹn tán láyé. Wọ́n ti blackmail ẹ̀ bàjẹ́ sórí social media, kò ràn án. Àwọn northerners ní kó mórí wá káwọn bẹ́ẹ̀ dànù, kò ràn án. Ọmọbìnrin yẹn ṣàǹbá crusade tiẹ̀ lọ́bọ́ lọ ṣe ràn. Bó jẹ́ pé inú system yìí ló dàgbà sí, nígbà tó jẹ́ pé ó mọ bó ṣe ń lọ ní gbogbo sectors ní Nàìjíríà. Ó wá wò pé it's high time now fóun láti take a pound of flesh. Gbogbo àwọn tó ń mete injustice sí ìran Yorùbá, she knows it was high time for her then to take action. Wọ́n wá wọ́n ń pò mọ́ Yorùbá, wọ́n ń pò mọ́ ọmọ Nàìjíríà. Ó ní rárá, ó exonerate rẹ̀ kúrò ní Nàìjíríà. Ó sọ pé singularly I'm a Yorùbá woman. Bàbá Kẹ́mi Badenoch, mo sọ fún wa last week, orí struggle yìí ni bàbá yẹn kú lé. Bàbá tó bí, orí struggle yìí ló kú lé. Ẹnikẹ́ni tó bá wá sọ pé ti Yorùbá báwo, kò sípò tó ń kò lè wà láyé tí Yorùbá ò ní dá lóhùn. Ní ìgbà ayé Buhari, kò sẹ́ṣẹ̀ kan tá a lè sọ pẹ́ṣẹ̀ rèé tí Ìgbòho ṣẹ̀.
Wọ́n kàn mọ́mọ́ ìwé chọ́ǹtẹ̀. They just want to kill him because ó ti ṣe no fún Fúlàní single-handedly. Due to that, wọ́n plan fún wọ́n fún ní wọ́n jẹ, ṣùgbọ́n lọ́wọ́ ò jẹ́ kí wọ́n yẹn pa. Ọmọ yẹn ó wá rí nǹkan tó ṣe fún brọ́dà òun tí í ṣe Sunday Igboho. Ojú ẹ̀ ò fọ́, ó rí, ó mọ tó ṣe fáwa Yorùbá, ó mọ ìhà tí wọ́n kọ sí Yorùbá, ó mọ gbogbo tútọ́ pa sí Yorùbá. Ó dẹ̀ mọ̀ pé àwọn northerners, they are not being fair with us. Ọmọbìnrin bẹ́ẹ̀ sì ní sọ̀rọ̀ pé nítòun o, Yorùbá lòun, òun ò ń ṣe Fúlàní, òun ò ń ṣe northerner, òun ò ń ṣe Nàìjíríà, ṣùgbọ́n ọmọ Yorùbá lòun. Wọ́n ní kó mórí wá kó fọrùn lẹ̀. Wọ́n ní kó mórí wá kó fọrùn lẹ̀. Now, good news tí mo wá ní ni wípé Sunday Igboho ó ti wá jáde sọ̀rọ̀. Ó ní kóró gbá lẹ́nu gbogbo yín, ẹ̀yin northerners ten criticize Badenoch. Ó ní ẹ keep quiet. Ìwọ Tinubu, ó ní pé vice ẹ mọ́ra, caution ẹ̀. Ìgbòho sọ bẹ́ẹ̀, caution your vice president. Presidential ipò ẹ̀ tó wà ní kó kọjú mọ́ o. Ohun tọ́fíìsì ẹ̀rí kwaya lọ́wọ́ ẹ̀sìn gbogbo Nàìjíríà ní kó ṣe, kó fi ẹni ẹlẹ́ni lọ́rùn sílẹ̀, kó yé fún lésì mọ́. Ẹ má jẹ ayé lẹ́mìí ẹ̀, ẹ fọmọ lọ́mọ sílẹ̀. Ní ìgbà ayé tí yín gbà tẹ̀yìn wà nípò, èèyàn kò jẹ́ fọwọ́ pa idà Fúlàní lójúlójú Buhari. Wáì tẹ̀yìn wá fi fìwọ̀ sí yẹn lọ àwa ṣẹ́jọ́ wọn ni. Àwọn nọ́ọ̀tì ní wọ́n ní leaders, Yorùbá ò ní. Selfish interest wa ò jẹ́ káwa ní. Àwọn tá a ní wọn ò láyọ̀ ọkàn, bọ́n ṣe máa lówó nọ́mbà nọ́mbà kiri. Ẹ rí wọn. Tó yẹ kí leader Yorùbá kan, kódà kánsẹ́lọ̀ tó kéré jù, tó yẹ kó lóun òun wọ mọ́tò àbí pléènì lọ Daura, lọ sálámọ̀ sí Tinubu, lọ sálámọ̀ sí Buhari. Ta ló ń jẹ́ Buhari? Ta ló yẹ káwa Yorùbá sọ pákó tó kú ẹ̀ lọ́nà ọ̀run? Tó wọn Yorùbá náà wá bá wọn embrace ẹ̀, ẹni kó Fúlàní wọlé, káwọn Fúlàní ò dẹ̀ fi bò. Kódà ńgbà tó sáf, àwọn Fúlàní ò fi bò. Ìgbòho pé Tinubu, ó ní kó caution vice ẹ o, kó sọ fún pé kó dojú kan tó wá ṣe. Right up yẹn lọ báyìí. Right up yẹn sọ pé Igboho tackles Shettima over Kemi Badenoch. Yoruba Nation activist Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, has called on President Bola Ahmed Tinubu to intervene and restrain the Vice President Kashim Shettima from further criticizing Kemi Badenoch. The leader of the British Conservative Party, the leader of the British Conservative Party, Igboho made this appeal in a statement obtained in Osogbo on Sunday, responding to Shettima's remarks about Badenoch following her critical comments on corruption in Nigeria. Badenoch, who identifies as Yoruba, had also distanced herself from being categorized alongside northern Nigeria. In a personally signed press release, Igboho urged Tinubu to caution Shettima against further verbal attacks on Badenoch for emphasizing her Yoruba heritage and voicing her opinion on corruption, which has hindered Nigeria's development. He defended Badenoch, stating that she had done nothing wrong by expressing her honest views or pointing out the obvious about how corruption has stifled the nation's progress.
It is incumbent on President Bola Ahmed Tinubu, who is also of Yoruba descent, to instruct Shettima to focus on his responsibilities as vice president, rather than waste energy engaging in verbal skirmishes with Badenoch, who merely shared a candid but truthful perspective on the systematic corruption in Nigeria, Igboho said. When Muhammad Buhari was president, no one dared launch verbal attacks against his Fulani ethnic group without facing severe consequences, often through state machineries or worse. Under Buhari's administration, I faced persecution for advocating against the destruction of farmland, the killing of farmers, and the rampant sexual violations of women by Fulani herdsmen. On July 1, 2021, security agents acting on Buhari's order raided my residence, killing two individuals and arresting 13 others. Igboho also criticized the current administration for failing to address the suffering of Nigerians who are grappling with economic hardship, widespread poverty, and insecurity. Interest of implementing measures to available instead of preventing implementing measures to available to alleviate the suffering of the masses and tackling the nation's challenges head on. Vice President Kashim Shettima is preoccupied with attacking Badenoch, he said. When did it become a crime for someone to express their opinion about how corruption has stalled Nigeria growth and to assert their Yoruba identity? The vice president should focus on his duties and stop wasting time on unnecessary verbal assaults against Kemi Badenoch. Igboho concluded by imploring Tinubu to bring Shettima to order and ensure they concentrates on addressing the country's pressing issues instead of engaging in unproductive disputes. Ìgbòho ló jáde sọ̀rọ̀ yìí. Ẹ̀dùn náà, báwo ni tìgbòho ṣe jẹ́ nílẹ̀ Yorùbá náà? Ṣọ́ba ni, ṣé jòyè ni, ṣé jagunjagun ni, àbí ta ni? Kò sí kankan náà tí Ìgbòho jẹ́ o. Kì í ṣọ́ba, kì í ṣèjòyè, kì í ṣe jagunjagun, pé bóyá ọmọ ogun Yorùbá, rárá o. Bẹ́ẹ̀ náà ẹni taari tó ń gbà wálẹ̀, tó represent wa, tó ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà, tó sọ̀rọ̀ ẹ̀ the voice of Yorùbá, Ìgbòho ni. Ní ìgbà tí wọ́n trade words pẹ̀lú Badenoch, tó bá jẹ́ northerner ní Badenoch, tí Tinubu tó jẹ́ westerner, south westerner, tó wá ń sọ̀rọ̀ sí i, tipẹ́tipẹ́ làwọn northerner ti máa caution Tinubu. But here is a northerner tó jẹ́ pé òun ló wà against Badenoch, kò sọ́ba kankan tó sọ̀rọ̀ kó tèmáwọn tó máa sọ̀rọ̀ náà tó identify pẹ̀lú Fúlàní yẹn. Kò sọ́ba kankan tó sọ̀rọ̀. Ìgbòho yìí náà látún rí tó respond. Ẹ fọmọ ọlọ́mọ lọ́rùn lẹ̀, ẹ jẹ́ ó sọ. There is freedom of speech in this country, in as much tọ́rọ̀ téèyàn sọ tí ò bá ti bàlújẹ́, tí ò ti dógun lẹ̀, tó jẹ́ pé fact torí ló sọ jáde, tó dẹ̀ fún wa ní fact and figures. Awágbó tiẹ̀ nídìí à nídìí evidences kankan ń ta fojú ra wa rí ni. Kí lọmọbìnrin yẹn sọ tí ò ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ẹ rí pé top priority tó sọ jù tí ò fẹ́ jọ ọmọ Nàìjíríà ni corruption. Ó yẹ sọ fún mi, ta ló bọ́ nídìí corruption nínú gbogbo olóṣèlú tó wà Nàìjíríà? Ta ló bọ́ rí? Bóyá àlè rẹ́ni méjì mẹ́ta tí ò ní wá corrupt nínú gbogbo public office holders. Ẹ gbàgbé olóṣèlú nìkan, all public office holders, ta ni tó máa wà nínú wa tó máa sọ pé òun free nínú gbogbo ẹ̀yin olóṣèlú, nínú gbogbo ẹ̀yin public office holders?
Ọmọbìnrin dẹ̀ sọ nǹkan tó ju ẹ̀ because she was here before. Ẹ̀gbọ́n tó wà débi láti bí ọmọ ọdún 3 dọ́mọ 16 years kó tó mú. Ọdún mélòó lẹ́rù pólò Nàìjíríà yìí? I am too sure bí ó lọ primary school, bí ó lọ secondary school bí. Ẹni náà máa jáde secondary school 6 years ni. Torí Kẹ́mi tẹ́mi wò yẹ kò ka WAEC, ẹ kò ka secondary class táwa kà, JSS, SSS ló kà. So kò lè sínú ẹ tó ṣe WAEC ní 1988, àwọn 90 set tàbí 2000 set ní WAEC yẹ. So ó mọ nǹkan tó ń sọ, rí nǹkan tó ju ó mọ tó ju òun rí Nàìjíríà kó tó move. Ó mọ ó ka school bí, ó fojú ara ẹ̀ rí tó ṣẹlẹ̀, ó rí ọlọ́pàá bí, ó rí sójà bí, ó rí air force bí, òun náà gbélé rí, ó ṣe kò sí tó ṣẹlẹ̀ Nàìjíríà tí ó mọ̀. She has premise for drawing her conclusion tó mú jáde yẹn pé gbàgbé northerners, I don't want to have anything in common with them. I don't even want anybody to identify me as one of them. But I'm a Yorùbá o, orí rẹ̀ bí Yorùbá. Àrọ́bà kankan jáde kó wá against àwọn tó ń takò. Ààrò lórí ilẹ̀ Yorùbá kan kó jáde kó wá against tó ń takò, àfi Sunday Igboho. Àfi bí ẹ̀kọ́ ọmọkùnrin yẹn nìkan ló wà láyé. Ó nìkan ló ń pariwo president bá wa caution vice ẹ̀. Kì í ṣe pàwọn Yorùbá gọ́, Yorùbá ò gọ́, ajẹ́ tó nífẹ̀ẹ́ sí peace ni. Lágbára Ọlọ́run, kò ní sí ogun, kò ní sọ́tẹ̀mọ́lẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọlọ́tọ̀ lọ́wọ́ bá mú wọn lọ títí tá fi claim Yorùbá Nation wa. So ohun tí Ìgbòho sọ yìí, mi mọ ibi tó gbà lọ lára mi, ibi tínú mi dùn dé. Ojúṣe àwọn ọba wa ní Ìgbòho ṣe yẹn. Ìgbòho ìjọba o, kò sí inú ìjòyè o. Nígbà tẹ́ gbọ́n tó ṣẹlẹ̀ yẹn, tẹ́ rí bí gbogbo àwọn northerners ṣe dìde, kì í ṣe vice president nìkan, call northerners, call Fulanis. Àmọ́ àwọn tó ti ní kọ́ lọ kí Badenoch kò mórí wá káwọn bẹ́ẹ̀, torí pé ó refuse láti identify pẹ̀lú wọn, torí pé ó exonerate wọn Nàìjíríà, torí pé ó dárúkọ ethnic group wọn pé sẹ́ àwọn eléyìí apààyàn ni wọ́n, wọ́n ní kó mórí wá káwọn bẹ́ẹ̀ dànù. Àwárí ọba kan tí ó sọ pé fọmọ wa lọ́rùn lẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ wàhálà ẹ̀yin náà tẹ̀sọ́ ara yín. Àwọn ṣe bẹ́ẹ̀ gbà tiwọn. So bàbá mi Ìgbòho, Ọlọ́run bá kú máa bá mi ṣe dáadáa fún ẹ. Ẹ wo bàbá Kẹ́mi, nígbà tí kì í ṣọmọ àlè, Kẹ́mi Badenoch kò ń ṣọmọ àlè. Ó tẹ̀ tó stage kan, bàbá yẹn ó grant interview pẹ̀lú Aláròyé náà, Aláròyé kọ́, BBC Yorùbá. Àwọn èèyàn padà, àwọn èèyàn sì gbọ́ díẹ̀ láàrin yẹn pé Ìgbòho nìkan ò lè dá ṣe kinní yìí. Bàbá yẹn sọ bẹ́ẹ̀. Mo ní fún fídíò lọ́wọ́, màá ní kán bá play díẹ̀ nú ẹ̀ sìn káríta ní bàbá Kẹ́mi Badenoch nígbà tí kì í ṣọmọ àlè. Òdodo tí bàbá ẹ̀ gbé lọ́wọ́, tí bàbá ẹ̀ kú lé lórí, ọmọ wa contradict ẹ̀, ọmọ yẹn ní rárá. Bàbá Kẹ́mi Badenoch, bàbá yẹn ni mo fẹ́ gbé wá fún wa. Ẹ wo bàbá yẹn.
Ṣèbílẹ̀ Yorùbá ni Ọbásanjọ́ ti wá, ó lọ́dún 8 ńbẹ̀. Kí ni ìgbésẹ̀ wo ló gbé? Jonathan kò ṣáà ń ṣe Fúlàní, òun náà lọ́dún 6 ńbẹ̀. Kí láǹfààní ẹ̀? Kí ni itú wo ni ẹnìkankan wá fẹ́ pa torí pé òun jẹ́ Yorùbá? Ìgbà tí wọ́n ń dìbò ìbò gbẹ̀yìn yìí, táwọn èèyàn ti rí i pé ọ̀nà tí Buhari ń gbà yìí kò sọ́nà ń bẹ o, ẹ má gbébò fún o.
Àwọn èèyàn ní ẹ̀fọ́ dímú kẹ́ ẹ dìbò fún torí Ọ̀ṣínbàjò. Ta ló gbóhùn Ọ̀ṣínbàjò nú gbogbo nǹkan tó ń ṣe ń sìn? Ẹni ẹlẹ́ni ra dákẹ́ síbẹ̀, iṣẹ́ tó ń bá ran ló ń jẹ́, kò lágbára kankan. Ẹ jẹ́ ká sọ 1999 constitution yìí, ẹ jẹ́ a jù sígbó, ká jókòó, ká gbèrò pọ̀, ká ṣe constitution míì bá a ṣe máa máa bára wa lò. Ìgbà yẹn làlàáfíà lè tó lù, làlàáfíà lè tó gbogbo ẹnikẹ́ni tó wà Nàìjíríà, ìbáà jẹ́ Ìgbò, ìbáà jẹ́ Fúlàní o, ìbáà jẹ́ Haúsá, ìbáà jẹ́ Yorùbá. Mi ò tí ì ka nǹkan tí Bọ̀dé George sọ, ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ nǹkan tó sọ ni pé àwọn tí wọ́n bá ní pé kí Tinubu kó gbé gbá ìbò ń sìn, pé ó yẹ kán lọ yẹ ọpọlọ wọn wò, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Nítorí kí ni nígbà téèyàn bá ní pé Tinubu ó fẹ́ ṣe ààrẹ ń sìn, ààrẹ ta ni, ta ló ń lọ aṣojú, ta ló ń lọ ṣe ń bẹ̀? Ṣé aṣojú ara ẹ̀ ni àbí aṣojú Yorùbá? Gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ sí Yorùbá látijọ́ yìí, ẹ̀ẹ̀mélòó ni Tinubu dìde láti sọ pé àà, nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn òun yìí kò bọ́ sí? A ní wọ́n ń jí àwọn Yorùbá gbé, àti ẹ̀rí kó sọ nǹkan kan, gbogbo wọn ṣe bí wọ́n ń ṣọ̀hún, ò rí ti Yorùbá sọ ń bẹ̀. Gédégbèlè pó wà lẹ́ ń tẹnumọ́ torí pé owó wà lẹ́kọ̀ọ́, àfẹ́ lẹ́fẹ́ lọ ṣe. Ẹni tó bá ní kí Tinubu ṣe, orí ẹ̀ ó yẹ kán yẹ orí ẹ̀ wò lóòótọ́ o. Òótọ́ ni Bọ̀dé George sọ. Èmi àti Bọ̀dé George àjọ jókòó báyìí ká sọ̀rọ̀ rí, ṣùgbọ́n tí wọ́n bá sòótọ́ ọ̀rọ̀, ó yẹ ká lè sọ. Èèyàn kan ò lè dá jìjàǹgbara, kò ṣeé ṣe. Àwọn dẹ̀ sọ pé màjàmásá là ń makin. Lóòótọ́ akínkanjú ní Sunday Ìgbòho, ó dẹ̀ pariwo, ó ṣẹ̀tọ́. Lóòótọ́ gbogbo bó ṣe pariwo ẹ̀, ó láǹfààní láti jí àwọn ọmọ ọ̀dọ́ láti rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, oríṣiríṣi ìrẹ́jẹ tó wà ní ilẹ̀ Nàìjíríà, àti pé tá a bá dá dúró tiwa á ṣe wá láǹfààní. Ṣùgbọ́n bọ́n ṣe ń ja ìjàǹgbara kọ́ nìyẹn, kì í ṣe kùmọ̀ àtàdá la máa fi ja ìjàǹgbara yìí. Ọgbọ́n àti làákàyè òun ni. Àwọn èèyàn tó ń tì í pé wọ́n sọ ọ́ di òòṣà, àwọn ló jẹ́ kó di pé ó gbé nǹkan kọjá ibi tí ò yẹ kó lọ. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n bó ṣe sá kúrò ńlùú, kò sí nǹkan tó burú ńbẹ̀.
Bàbá Kẹ́mi Badenoch nìyẹn. 2021 ó ní wọ́n ti ṣe interview tí ẹ gbọ́ yẹn. Àwọn bàbá tán dúró tán sẹ́ pé sẹ́ Yorùbá Nation níṣẹ́ àwọn bàbá yẹn nìyẹn nígbà náà. Now, ṣé ọmọ ń bẹ́ pèlè ìyá kó bá ọmọ bá pèlè ìyá ẹ̀ kò ṣàṣọ dànù? Gbowó ti kọ́sàn wọn pé ẹ jọ̀ọ́ ẹ fọmọ wa lọ́rùn lẹ́ o. Nígbà tẹ́yìn náà wà nípò, wọn ọ̀bẹ nìkan kú kó fi dà para kó fi ọwọ́ padà Fúlàní lójú o. Ẹ fi ọmọ tiwa náà lọ́rùn lẹ̀. Ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ nìyẹn. And there is freedom of speech in this country. There is freedom of association. Ẹni báwọn ló lè associate mọ́, ó lóun ò associate ara ọmọ northerners, ó ní kí da South West nìkan lòun fẹ́ associate ara mọ́. What is big deal in that? Ó dẹ̀ sọ gbogbo kan tójú ẹ̀rí Nàìjíríà. Ẹ fọkùnrin, ẹ fọmọ ọlọ́mọ ní ọrùn sílẹ̀ o. Ẹ̀yin àgbààgbà ní kẹ́ ẹ ronú. Ẹ ní reason kankan láti máa identify pẹ̀lú Fúlàní, àfi tó bá jẹ́ pé ṣe lẹ lọ kí paymaster yín. Tí kì bá ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ dà wá pọ̀. Ẹni tó gbé helicopter sílẹ̀ ní Benin tó ní kán gbé ọmọ yín wá kó wá pa, ọpẹ́lọpẹ́ President Talon ní ò dá wọn lóhùn, ní ò wá ń dofa Ìgbòho lé wọn lọ́wọ́. Kí là bá mi tí ẹ rí Rí nǹkan tó yẹ kí Yorùbá fi bá ní Buhari ṣe mọ́ láíláí. Yorùbá ló gbé débẹ̀, lọ́lọ́run ló sáàbì fún láti débẹ̀. Ọmọ Yorùbá ló tún fọ́kọ̀ọ̀pù sí. Èèyàn di battalion bẹ́yẹn bí ẹ tó ń lọ sójú ogun nítorí ẹnìkan ṣoṣo. Kí ló ṣe? Ó stand fún Yorùbá. Ẹ láfikán lọ padànù. Ṣé irú ẹni yẹn ló yẹ kí Yorùbá tún máa bá ṣọ̀rẹ́? Ẹ̀yin ọba wa, ẹ apologize sí gbogbo àwọn ọmọ Yorùbá. Wàhálà ẹ jẹ́ wá ní apology pé kí gbogbo ọmọ Yorùbá má bínú o fún ìgbésẹ̀ tẹ́ gbé o. Èmi kì í bú ọba, kò í sọ̀rọ̀ sọba. Ẹ̀rí pé gbogbo presentation mi látàárọ̀, mo caution ara mi ni, torí Islam mi kọ́ ká bú olórí. That is why mo fi ọ̀rá ń caution yet. Tẹ́ ẹ bá ṣe tí ò yẹ kẹ́ ẹ ṣe, àsọ síta, a lè sọ síta. Èébú la lè bú yẹn, mi kì í tiẹ̀ bú abẹ́yẹ tiẹ̀, àtọmọdé àtàgbà kì í bú yàn. But still, níṣẹ́ ló dàbí pé ẹ gbọ́gbọ́n fàdákà lórí àwa Yorùbá sà. The way tẹ fi ń hùwà, ẹ hùwà bí Júdásì láàrin àwọn ọmọlẹ́yìn Jésù. Wọ́n ń pè nìkan ní Isa Samiriyu, Musa Samiriyu nínú Quran, ní ìmọ̀rúkọ tó ń pè nínú Bible. Nígbà tí Musa kó àwọn Israelite débì kan tó ní kan dúró, ó wá lọ gba wáyìí, ó lọ gba òfin lórí òkè. Kó tó dé, Musa Samiriyu ti ilẹ̀ kan tó ń mí, Musa Samiriyu ti bù, ó ti fi ṣe ògèdè màálù. Màálù yẹn náà wá ń dún. Ó ti ní káwọn Israelite máa bọ́. Ó ṣe àbòsí tó ga, ó pọ́n irọ́ ní pépà fún wọn, àwọn náà dẹ̀ gbà á. Musa gbé òfin dé. Àwọn tọ́lọ́run ṣe oore má ní gbàgbé fún, àwọn tọ́lọ́run bá fi rẹ̀ hàn. Ọ̀nà ọmọ ẹ̀dá kan kì í rídìí òkun, kì í rídìí ọ̀sà. Àwọn Israelite rídìí òkun, kódà wọ́n tó kọjá ní orí òkúta òkun kọjá níbi tó kùtà pín tí omi yẹn pín dé, ó pín sọ́nà méjì lọ, tó ń yọ fèrèsé sí ìran kan tó ń wòran kan. Ẹ̀yìn nìyẹn, Ọlọ́run á mú wa jálẹ̀ láyọ̀ o. Wọ́n tún kíra wọn nínú omi òkun, omi tó ń da odindi ship nù, ship míì tó dindi ilé 10, ó tó dindi 9 stories building, ship míì tó bẹ́ẹ̀, omi yẹn ń dànù. Irú omi yẹn làwọn wà kọjá. Báwọn náà ti fẹ́ kọ́ lọ́run júwe ara ẹ̀ fún wọn. Musa Samiri ti sọ wọ́n dẹni máa ṣe ẹbọ kan tó kọ́ kí Musa tó dé. At the end of the day, Musa bínú fọ́ wàhálà tó lọ gbà mọ́lẹ̀. Wọ́n bá débi wípé wọ́n pe kinní kan ní Manu Salma nínú Quran, oúnjẹ tọ́lọ́run sọ̀kalẹ̀ fún àwọn ará Israelite for 40 years. Tó bá máa bímọ, wọn á bí taṣọtaṣọ. Ìran tọ́lọ́run bá kẹ́ tí ò bá mọ Ọlọ́run, ìran bẹ́ẹ̀ máa jìyà o. Ọlọ́run kẹ́ràn Yorùbá gan o, àmọ́ àláwọn olórí, àláwọn olórí ló ṣe jẹ́ ká remain nínú òkú ẹrú tá a wà. We Yorùbás, we need to get our heart together. N táwọn olórí wa máa ṣe lẹ́rí tán ṣe, ṣé kò bàyàn nínú jẹ́ lọ́tọ̀? Ẹ wo báwọn ṣe dìde, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní attack Badenoch, ẹ wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní attack ọmọbìnrin yẹn, because wọ́n ti rí i pé ó ti against àwọn táwọn jẹ́ north. Tọ́ba tó tìjòyè tìjòyè ni wọ́n á kó ṣe Yorùbá lọ́mọbìnrin yẹn sọ̀rọ̀ sí, àbílẹ̀ nìkan sọ̀rọ̀ sí. Ó sọ pé ẹni rí kẹ́nìkan bọ̀dì sọ̀rọ̀, kí ló kàn? Wọ́n bá láìfún wọn lọ nígbà tí ò bá ti dí búrẹ́dì àtọbẹ̀ wọn lọ́wọ́, búrẹ́dì tó fi kó wa látọ̀ ọbẹ̀ tó bá ti gbà lọ́wọ́ wọn, ìbáàbù gbogbo lẹ Yorùbá, Ìbá lọ máa lè ní gbogbo wọn. But not ò nígbà ó lẹ́rí tó ṣẹlẹ̀, ó lẹ́rí tó ṣẹlẹ̀. Àwa Yorùbá ní láti mọ kí ló kàn mú ọ̀rọ̀. Nígbà táwọn èèyàn wá tí wọ́n ń pa àwọn èèyàn yín pakúpa, tẹ́ẹ̀ tó wá kó wọn wọlé, tẹ́yìn tún lọ kí pé ẹ lẹ́ o, àníká kí kújọ́ mẹ́ta ni káwà láàfíà yín, ta ní yẹ kó kú teyín-teyín kẹ́hìn lọ wà láàfíà yìí. Ṣóòre ló ṣe wá lẹ̀ Yorùbá ní àbíbí? Ṣóòre ló ṣe wá àbíbí? Ọlọ́run àjọyọ̀ sí wa. Everybody free láti lọ ibi tó bá wù ú. Àmọ́ o, ó jẹ́ ìyàlẹ́nu fẹ́mi o, jẹ́ ìyàlẹ́nu fẹ́mi o. Ẹni yẹ kó máa wá lẹ̀ Yorùbá, kó máa wá fún atonement, kó máa wá fún ìtọrọ dáríjì pẹ̀lú Yorùbá, ẹ dáríjì mi o, àṣìṣe ni o. Kẹ́yìn ọba gún wà sórí ìtẹ́ yín báyìí, kó máa pe ọba kẹ́ lọ́ba kí ọ, àwọn ọmọ wa náà ló lè foríjì ẹ o, àwọn ọmọ wa ló ṣe o, àwa bàbá wọn kàn máa fẹnu sí ni o. Lẹ́yìn ẹ̀ lágbéra yín lọ bá fún kínní. Ṣólóore kan tó ṣe wá lẹ̀ Yorùbá ni? Ẹ dárúkọ oore tó bá ṣe wá ká gbọ́. Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ̀yin north, ẹ bá wa fi Badenoch wa lọ́rùn sílẹ̀ o. Ìgbòho ti lanu, ti sọ̀rọ̀, bó dẹ̀ ṣe sọ yẹn làárọ̀ rọ̀ mọ́ abẹ́gẹ́. Ọlọ́run á yọ́nú sí wa láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ pawọ́.
lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin, òmìnira la fẹ́. Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o? Yorùbá nation ni o.
Ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ní